Abániṣe abániṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Kábíyèsí gbà mí o, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí, kí n lè ní ìdáǹdè ńlá kúròkúrò lọ́wọ́ ogun ayé. Olúwa Ọlọ́run ọba, abániṣe abániṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, dákun gbà mí lọ.
Orí mi máa gbà bọ̀dé. Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé. Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé. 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 Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé. Ẹlẹ́dàá mo bẹ̀ ọ́. Orí mi máa gbà bọ̀dé.
Kí ló dé tí o fi dúró? Odò yẹn rèé. Odò tó ń sàn yẹn rèé.
Odò yẹn gangan lélẹ̀.
Odò yẹn kọ́ lélẹ̀ o. Odò tó ń sàn kọ́ lélẹ̀ o.
Odò yìí kọ́, odò yẹn ló pè é. Rárá o, odò tí wọ́n sọ fún wa gangan gangan lélẹ̀.
Ó dá mi lójú pé odò yẹn rèé.
Bẹ́ẹ̀ ni, odò yẹn leléyìí, odò tó ń sọ fún wa rèé.
Ṣé ẹ̀yin ò ní lọ pọnmi àbí káwa máa lọ?
Ó yá, ẹni tó kàn. Bómi ẹ ṣe mọ́ yìí, ọ̀nà á mọ́, ọ̀nà á là, wàá ṣe rere nílé ayé. Ẹni tó kàn o. Bí omi ẹ ṣe mọ́ yìí, ọ̀nà á mọ́, ọ̀nà á là, wàá ṣe rere nílé ayé. Ó yá, ẹni tó kàn.
Aláyé again. Ah, ìwọ Ọlọ́run. Ta ni mo ṣe báyìí? Kí ni mo ṣe? Ibo gangan ni mo rìn sí táyé mi fi tọrọ ayé mi fi dojúrú báyìí?
Ọlọ́run ẹlẹ́dàá máa ṣàánú mi. Ẹlẹ́dàá máa ṣàánú mi pẹ̀lú àlá burúkú yìí o. Ṣé bó ṣe máa ń lá yẹn náà ló tún ṣe lá?
Bẹ́ẹ̀ ni màmí.
Ọlọ́run ẹlẹ́dàá máa ṣàánú mi.
Bẹ́ẹ̀ ni, ìyàtọ̀ díẹ̀ ló kọ̀ wá ń bẹ̀.
Ìwọ Ọlọ́run ṣàánú mi. Ṣàánú mi pẹ̀lú àlá burúkú yìí. Àbí mo fẹ́ gbélé ìgbà báyìí? Wo ṣé ká má tanra wa? Sórí ibi tó wá dé báyìí, ó ti sú èmi o. Kò yẹ báyìí. Ju kò sí nǹkan kan tá a dẹ̀ fẹ́ ṣe sí pé ká mú ọ̀rọ̀ wa tọ̀ Ọlọ́run lọ. Àfi ká tẹ̀sẹ̀ àdúrà bọ̀ o.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, àdúrà wo là ń gbà? Àdúrà tá a gbà láti jọjọ́ ẹ tí ò sí yàtọ̀. Ẹ tún wá ń sọ pé kí n tún máa, èmi ò gbàdúrà kankan.
Dọlápọ̀, báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Nígbà tó bá sọ wípé o gbàdúrà, ó dáa. Àtijọ́ tó ti gbọ́njú mọ́ mi níyà, ilé aláwo wo ni mo mú ẹ lọ rí? Àbí ilé oníṣègùn ni mo sọ pé yá kó jẹ́ ká lọ rí? Ẹ tó bá yẹ lẹ́yìn àdúrà, Ọlọ́run nìkan lèmi mọ̀, òun náà lẹ́yìn mo dẹ̀ máa kó ẹjọ́ mi lọ bá. Àdúrà náà la máa lọ gbà. Òun wá rí ogun kan àmì tó kọjá àdúrà ni, àbúrò ogun kan tó tágbára Ọlọ́run ò gbé ni. Ó dáa, ẹni tó ń lálàrí yẹn, kí ni tó sọ fún ẹ gangan? Ọ̀nà wo ló pè fún ẹ lọ́nà àbáyọ? Ṣé kìí ṣe pé bóyá ó sọ fún ẹ wípé ẹ̀yìn ká máa mú kan kejì ká máa gbalé oko aláwọ̀ àbí oníṣègùn kan lọ? Ṣé ìṣe pé ó sọ wípé ká lọ máa rú ẹbọ kankan?
Mami, the only thing tó máa ń sọ fún mi ni pé mi ò lè rọ́nà àbáyọ, pé mi ò lè ṣoríire.
Lórúkọ Jésù wàá ṣoríire, Dọlápọ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ sì ń bẹ, wàá ṣoríire. Èmi ń sọ fún ẹ pẹ̀lú ìgbàgbọ́ náà Ọlọ́run pé ó ò ní tinú ogun kan bọ́ sínú mi ìsẹ̀. Eléyìí tó dẹ̀ bẹ́ẹ̀ fúnra yìí, ó máa bọ́ nínú ẹ̀. Ah, kí ló dé? Ah.
Mo mọ̀ Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, kábíyèsí gbà mí o.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Nínú Ọlá, jọ torí Ọlọ́run, jọ torí Ọlọ́run, ìṣòro níyà ẹ lọ, jọ rọra gbébọn yẹn wálẹ̀, kò tiẹ̀ gbé, jọ jọ jọ, please, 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 jọ torí Ọlọ́run, ṣáà rọra gbébọn yẹn wálẹ̀.
Tí bá tún kò fi rí ẹni sàkání mi, wọ́n ní bá fọ́ orí ẹ̀.
Okay, ma.
Now leave.
Yes, ma.
Now.
Yes, ma.
Níní Ọlá, Níní Ọlá. Kí ni nǹkan tí ìbá ṣẹlẹ̀ láàrin Níní Ọlá àti dírẹ́bà tó wá di tó yìn kú tó dàbí okun lẹ̀?
Hello. Dùnmí nínú. Jẹ́ kí next person wọlé.
Ìbùkún.
Yes.
Ṣé wọn fáwọn tó wà níta yẹn máa tó 10? Wọ́n yẹ fẹ́ ṣe interview fún wọn ní òye mi o.
Ìyẹn ò ń ṣe problem tiwa. Iṣẹ́ tán gbélé wa lọ́wọ́, àwa máa ṣe. Nǹkan tán ní ká béèrè lọ́wọ́ wọn ló wà níwájú wa yìí. Wọ́n dẹ̀ ti sọ fún wa, ẹni tó bá mọtí tó dẹ̀ mu sìgá kò lè ríṣẹ́ ń bí.
Not at all.
Àbí? So,
Come in.
how are you? Come and have your seat. Kí lorúkọ yín and ibo lẹ ti wá?
Orúkọ mi ni Michael Ìjàọlá Ọlọ́run Òyọ̀mí Òsénì.
Michael.
Michael Ìjàọlá Ọlọ́run Òyọ̀mí Òsénì.
Ṣé ẹ mọ nǹkan tẹ́ wá ṣe níbí?
Ah, mo gbọ́ pé wọ́n ní wọ́n ń wá driver bíbá àwọn tó lè drive dáadáa pé ẹ̀dẹ̀ ṣe ń wò mí. Jìbìjìbì. Mo ń wá jágba.
I see.
Ṣé máa mutí?
Ọtí, mi ò kí ń mu ọtí báyẹn náà, àmọ́ lójúmọ́ mo máa ń parí mẹ́rin.
All right. Ṣé máa mu sìgá?
Mo ń fà dáadáa.
Okay. Ẹ ní ẹ máa ń mutí, ẹ dẹ̀ máa ń fa sìgá dáadáa.
Bẹ́ẹ̀ ni, máa ń mutí, máa ń fa sìgá, àmọ́ kò kí ń paṣẹ́ lára o. Ah, no, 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 mi kì í mu sẹ́ǹsì mi mọ́ sìgá àbọ̀tí, mi kì í ṣe.
It's okay. Máa get back sí yín. Ibi tẹ́ ti dìde lẹ́ẹ̀kan yẹn, ẹ padà síbẹ̀, ẹ lọ jókòó síbẹ̀.
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan, ẹ ṣàánú mi o. Mo ti bímọ sílé rẹ́kẹrẹ́kẹ́, wọ́n ju mẹ́rin lọ. Ẹ jọ̀ọ́, tó ìyàwó náà dẹ̀ ti rò pé lórí iṣẹ́ yìí, iṣẹ́ yìí gbogbo ẹbí láàrò kan lé lórí.
Kò sí problem. Ẹ máa lọ, ẹ lọ jókòó síbi tẹ́ ti dìde.
But Ìbùkún, kí ló dé tó ń tán máa yẹn tó ní kó lọ jókòó síbi tó ti dìde? Níṣẹ́ tó yẹ kó sọ pé kó máa lọ lé direct.
Babe, o ṣó ti gbàgbé pé boss ló ní finance? Ṣoré lè, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ already.
Ó yẹ kẹ́ ẹ mọ̀ kí mi ò lè fi iṣẹ́ yín ṣeré o.
Torí kò mo dẹ̀ mọ̀ yín rí, mo gbéṣẹ́ fún yín, ẹ̀jẹ̀ fún ní dọ́là fún mi.
Ó lẹ má bínú mà.
Ẹ mọ̀ kó mo lè drive alẹ́ náà. Mo tí lè bá ti ṣubú kí lè drive.
Mo promise yín pé ó pẹ́ ju àárọ̀ ọ̀la. Ẹ máa rí èèyàn kan tẹ̀lé máa like gan seriously.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá ti mọ̀ pé ẹ lè wá fún mi, ẹ sọ fún mi, ẹ má post mi mọ́, okay? Please.
Èmi fúnra mi á dá sínsìn. Ẹ má bínú mà.
Ẹ wo, mo fún yín ní èní sí ọ̀sán ọ̀la kí fi bá mi wáyàn.
Okay ma.
Tẹ́ bá ti lè get ẹ, ẹ má worry, ẹ gbàgbé ẹ. I'll get someone else to do the job for me, okay?
No, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn.
Please.
Thank you ma.
Grace. Yes, madam. Fún mi lómi. Okay, ma. Kí ni lè sìn? Wọ́n rí gan tí wọ́n bá ti kéèyàn má gbóúnjẹ lọ síta, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní misbehave.
I can drive perfectly, perfectly, sir. All I just need is one chance to show you that I would discharge my duties diligently. Just one chance, sir. And I promise to show you my capability.
Ó mọ̀ mí náà.
Rárá, sir.
Mo mí pé mi àti ẹ ti ríra rí.
No, sir.
Ó gbé Akówọnjọ rí àbáwọn parent ẹ ní Akówọnjọ ní Ṣómọ̀rin Street.
Not at all, sir.
Really?
Oh. Ọ̀rẹ́ ń wojú yẹn láti ìgbà tó ti wọlé ní kó dà pé mo mọ̀ ẹ́. Bẹ́ẹ̀ o lè kéré díẹ̀ ńgbà yẹn náà, but ìgbà tó dẹ̀ ti ní.
Bẹ́ẹ̀ni, ṣé bí mo ṣe wà yìí, in fact, ó ṣì ń dàbí àlá lójú mi ni.
Dọ̀lápọ̀, ṣé ó dẹ̀dẹ̀ lójú pé fígọ̀ tó gbọ́ ni ó pẹ́ tẹ́ ẹ mélòó?
Màámi, in fact, àní bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀ pátápátá, ó fẹ́ yé mi. Àìtí sọ̀rọ̀ ju bíi 3 minutes lọ tí wọ́n máa yẹn ti ní kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Monday. Tó dẹ̀ sọ fún mi pé òkè yé báyìí ni màmá gbà pé ₦100,000 ni.
Ọlọ́run tó tọ́ ọ lẹ́wọ̀, ó gbọ́ nǹkan tí Bẹ́ẹ̀lì sọ ni. Ó ní nígbà tí Ọlọ́run dá ikó lọ ìwọ Dọlápọ̀ padà, ó ní àwa dàbí ẹni tó ń lálàá. Ṣé ọ̀rọ̀ wo dàbí ẹni tó ń lálàá báyìí?
Bẹ́ẹ̀ ni màámi o, bẹ́ẹ̀ ni o. Ah, Olúwo ṣe é.
100,000. Ah!
Olúwo ṣe, Olúwo ṣe, Olúwo ṣe.
Ṣe alágbára ò ṣe, ìwọ ni màá máa sìn, ìwọ ni màá máa gbéga.
Màmí, ọmọ yìí náà ló ń pè yìí.
Èwo nù wọn?
Ẹ Dámilọ́lá ni.
Dàlóhùn dàlóhùn.
Hello baby.
Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe.
My love, how are you?
O ní good news fún mi. Kò sí wàhálà because ṣorí bèbí náà ṣe wáyé, yeah, èmi gan ní good news fún ẹ. Oh yes. Kí good news wa máa kọlu good news ni ẹ. Ok, ẹ o mọ̀ kọ́ta máa ṣe báyìí. Ẹ jẹ́ ká ríra later in the day. Ẹ ṣó ti yẹ. So wàá sọ tọ̀dọ̀ tiẹ̀ fèmí. Èmi náà wàá sọ tọ̀dọ̀ tèmi náà fún ẹ. Oh yes. All right, baby. I love you.
Good news wo ló ní òun ní fún ẹ?
Màmí kò sọ fún mi, ó ní tá bá pàdé ìrọ̀lẹ́, òun ló máa sọ fún mi.
Dọlápọ̀, ìròyìn ayọ̀ di méjì.
Mà bẹ́ẹ̀ ni mà.
Ìwọ gangan ló yẹ ká máa pè ní ìròyìn ayọ̀. Jókòó.
Àbẹ́ẹ̀rí o.
Dọlápọ̀.
Dọlápọ̀, what are you even saying? Are you listening to yourself? Báwo ló ṣe jọra wọn? A white collar job mọ́ iṣẹ́ driver, and you prefer to go with the driver job. I don't even get it. Do you think it's easy? Ṣé mo wàhálà tí mo ṣe kó tó di pé mo bẹ́ẹ̀ secure iṣẹ́ yẹn? No, do you even know the number of people tó wà on the queue tó ti ń pààrà ọ́fíìsì wọn for the past 2 years tó ń try láti secure a place tí o tiẹ̀ tó bí tí o tiẹ̀ tó position tó wáyé at all? And now you're telling me pé iṣẹ́ driver ló fẹ́ opt fún. Is that it?
Babe, kò lè work and I'm damn serious about it. It can't.
Now tell me, kí ni reason tí o ṣe lè work?
Mi ò lè jẹ́ kí effort Mr. Akin waste now. Èmi ni mo mọ gbogbo nǹkan tí Mr. Akin put in just to make this work. And at the end of the day, nígbà tí gbogbo ẹ ti wá wà successful tán, kí wá sọ pé mi ṣe mọ́. Bí pé mo jẹ́ ojú wọn ni now. In fact, you needed to be there kó rí bí woman ẹ ṣe bó ṣe respect mi, gbogbo àpọ́nlé tó fún mi. Ìgbà tá a lọ gan, she even escorted us out. I mean, mi wá lè wá at the end of the day kí wá sọ pé mi ṣe mọ́. See, ₦100,000 òun ni woman yẹn sọ fún mi pé màá máa gba every month.
Dami, please stop, stop, stop right there. You don't know what you want. 100,000 naira. My boy, it's 100,000 naira. As if 100,000 naira means the whole world to you. Why tó ṣe rọrọ ẹ pé? Why tó ṣe limit ẹ? Why tó ṣe rò pé position tó dá ò befit ẹ? Why would you settle for less when you can get more?
Èmi ni mo mọ nǹkan tí ₦100,000 lè ṣe in today's economy. Mo mọ ìyà tó ń jẹ mí now. Mo mọ gbogbo nǹkan tí mo face. Ah, kí wá rí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn kí wá ní no, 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 no.
Dami.
Mommy, Dọlápọ̀ frustrates me.
Dámilọ́lá,
Gbogbo effort mi, Dọlápọ̀ ń jẹ́ kí n máa mọ̀ pé kò já sí nǹkan kan.
gbogbo nǹkan tẹ́ ẹjọ́ ń fà látẹ̀kàn ni mo gbọ́ nílé.
Mommy, ẹ gbọ́.
Sórí wọ́n ní ọ̀rọ̀ wèrè ló máa ń yàtọ̀. Kó o tó dé rárá rárá, kó tó di wípé pé ara yín, mo ti bá fà á, mo ti sọ fún un. Àmọ́ bó ṣe wà yí, obìnrin ni obìnrin lèmi náà. Bí Dọlápọ̀ tó bá kéré jù báyìí lọ, ọkùnrin ni, baálé ilé dẹ̀ ni. Bó ṣe wà yẹn sìn, ọkọ ló jẹ́ fún mi. Èmi ni first wife, ìwọ ló máa tó di second wife tó ro ṣì wà lójú ọ̀nà ni. Dami, mi ì wá fẹ́ nǹkan tó fi máa rò pé bóyá èmi pẹ̀lú ẹ fẹ́ pawọ́pọ̀ léwu lórí. Oore la fẹ́ ṣe, but jẹ́ ká fún ní last chance. I mean, for the last time lójú ẹ, jẹ́ kí n bí báyìí. Ọkọ ìyàwó, baálé wa, for the last time. Èwo nínú iṣẹ́ méjèèjì gan ló fẹ́? I want you to make your pick now.
Driving job ni. Mi lè jẹ́ kí effort Mr. Akin waste now.
Mọ́mí, ó dàárọ̀ mà.
Mo ní láti prepare fún iṣẹ́ lọ́la.
Dami, no, you won't do that. Tó bá decide to work out nsìn, èmi ló ń bá jà because orí mi lórí ìdúró.
Mummy, mi ò bá yín jà. Dọ́lápọ̀ tí ó ti make choice ẹ̀. Ó ń sọ̀rọ̀ nípa effort Mr. One, Mr. whatever. What about me? Priority. Ó ti sọ bí tó fi sí. It's fine. Mummy, ẹ jọ̀ọ́, jẹ́ kí n tètè máa lọ.
Dami, ó lọ bí nǹkan. Fún mi ní ọ̀nà yẹn.
Okay, mommy.
Wow. My darling,
Mommy.
please. I know you can handle this. I want you to settle it amicably.
I'm sorry, babe. Dami, try not to understand.
Shut it. Dọ́lápọ̀, why? Ṣé bẹ́ẹ̀ náà ló rọ ẹ pín tí? Ṣé o tiẹ̀ ti dúró síwájú mirror rí láti wo ara ẹ̀? Because of your present position or situation, o ti wá rò pé o ò lè kọjá level yẹn. O tún máa wá wáyàn. Dọ́lápọ̀, obìnrin, a lady, somebody who is not married, òun ló fẹ́ wà.
Baby, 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 baby.
Ẹjọ́ máa lọ everywhere kiri, wàá máa gbé lọ, wàá máa gbé bọ̀.
Calm down, calm down.
Don't tell me to calm down, please stop.
Calm down, calm down.
Stop, don't tell me to calm down.
Just try and understand me.
Dọ́lápọ̀, leave me alone.
Mi fẹ́ kí effort Mr. Akin waste me now.
That's why tó ṣe fẹ́ wá obìnrin tí ó wà married.
Don't you trust me?
It's not about trusting you.
Don't you trust me? Come on, just drop this. Come on.
Dọ́lápọ̀, stop, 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 stop.
Please, please, please.
Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró.
Ta ni yẹn?
Kábíyèsí gbà mí o, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí, kí n lè ní.
Èmi ni sà. Láti bó.
Ẹ rántí ojú mi.
Ṣebí ẹ̀yin ni pásítọ̀ tẹ́ wá gbàdúrà fún ní January?
Rárá, mi ò ṣe pásítọ̀.
Táwa ni yín?
Ṣé ẹ dá ojú mi mọ̀mọ́ ni? Èmi àti Mr. Akin la jọ wá síbí.
Mr. Akin? Bóyá lọ́dún tó bí 2 sẹ́yìn àbí?
Rárá o, ọjọ́ Friday tó kọjá ìṣì ni tí madam sọ fún mi pé kí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ lé ní.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Bóyá ẹ ti mú kóòdù, ẹ ti mú ibi ìkọ́lẹ̀ ń bọ̀, bóyá tọ̀ níbi tẹ́ ń bọ̀.
Ẹ dá ojú ẹ̀yin lè ṣí géètì fún wa tá a fi wọlé.
Nígbà wo?
Lọ́jọ́
Níjọ́ wo? Ṣé ẹ jáde báyìí?
Ẹ wojú mi dáadáa, mi ìyàtọ̀. Madam ní kí n máa bọ̀ bí lè ní wá bẹ̀rẹ̀ iṣẹ́.
Ó dà pé mi ìmọ̀ tó mi ìmọ̀ yín rárá rárá, bóyá kẹ́ ẹ jáde kẹ́ lọ bí tẹ́ lọ, bóyá ìsílẹ̀ wọ̀.
Ẹ dá mi èmi.
Wọ́n ní mi ìmọ̀ yín, à kí ni?
Ẹ̀yin náà lẹ ṣí géètì fún mi.
Ẹ kànlẹ̀kùn, mo ṣílẹ̀kùn, mo béèrè lọ́pẹ́ta lẹ béèrè, mo sì lébi ọmọ yín, ẹ bá sì jáde.
Ìwọ dúró báyìí, dúró báyìí.
Ti wojú.
Ee ee ee, kí ló ṣẹlẹ̀ mẹ́ẹ̀?
Arákùnrin mà ní.
Ẹ ra mà.
Arákùnrin olórí burúkú wo nìyẹn? Kí ló ṣe?
Èmi ni mà.
Kí ló ṣe? Kí ló fẹ́? Kí ló wá? Kí ló wá bí?
Èmi tí wọ́n ní kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí ni madam àwọn ló ní kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí.
Mo rò pé orí ń dùn ìyá àti bàbá ẹ̀ lé àwọn olórí kan wá rìsúmù ń bẹ̀. Ṣé òye pé o ṣìnà? Ee, Súlẹ̀, máa bọ̀ mí kó wá gbọ́gà jáde náà.
Ẹ ra mà, èmi ni mà.
Ó yá ọ̀rẹ́ mi, kídà mú kí Ṣé àwọn àwò tiẹ̀?
Ṣé o ti rí ẹ?
Ó yá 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 yá, kó lọ sáà ọkọ̀ kíákíá. Ọ̀dẹ̀. Ọ̀rẹ́ mi, wọlé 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 wọlé. Mo fẹ́ kínú ẹ dùn débi tá à ń lọ yìí ni. So má tiẹ̀ jẹ́ kí nuisance kan kó wá bá a múdọ̀ ẹ jẹ́, má jẹ́ kó ló dúkọ̀. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi, tẹ lọ́ọ̀kì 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 sọtí lọ́ọ̀kì. Ok. Igbó tọ́ba bí ìyá àti bàbá ẹ̀ dá, jẹ́ ká bá níbẹ̀, jẹ́ ká bá lẹ́nu géètì níbẹ̀, àti wọ́ àtòun ẹjọ́ máa lọ ni.
O ti rí.
Ó yá ó yá yá yá, bọ́ sí ìdí sáré kó.
Jẹ́jẹ́ dá mi mọ̀mọ́ ni.
Ìta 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 ìta.
Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́ sà, táyé mi ò tún bàjẹ́ báyìí torí Ọlọ́run. Ẹ sà, ẹ sà, ẹ sà, bá mi bá madam sọ̀rọ̀, èmi ni. Àwọn ló ní kí wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí. Àwọn ló ní wá bẹ̀rẹ̀ iṣẹ́ lénìí.
Ọ̀tẹ̀ o.
Madam,
Dáadáa lẹ́dẹ̀ẹ́ jáde.
madam, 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 madam.
Wo tí n bá tún jájú tí mo bá ń bí tó tún pé madam madam madam, ọ padà tẹ́ni tàbí kó tún padà débi.
Ẹ jọ̀ọ́, iná lè ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, iná lè, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́.
Ọ lọ́rọ̀ gbọ́.
Tèmi bàjẹ́ ní ti.
Kí ló ṣẹlẹ̀?
Dọ́lápọ̀, kí ló dé, kí ló ṣe? Ṣó ló pẹ́ kó tó dé ni? Ṣó o bá yànjà ni? Ẹni gbólóhùn aṣọ. Wọn náà ẹlẹ́dàá mi, irú kí leléyìí, irú kí leléyìí? Bó ló ṣe máa sọ pé ṣé ò tún bọ́ sí mọ́? Ẹ ò wá bẹ̀ wọ́n, Dọ́lápọ̀, ìwọ náà ti ẹ̀ gbìyànjú bẹ̀ wọ́n, béèrè ń tó ṣe. Ẹlẹ́dàá mi o, kí ló wá fẹ́ ṣe báyìí? Ọlọ́mọ máa jẹ́ kí retí wá já sásán o. Ní Dọ́lápọ̀, Dọ́lápọ̀. Ìwọ náà ẹlẹ́dàá mi ṣàánú mi. Àbí kí ni tó tún dé bá Elédùmarè? Ó darí pé mi ò lẹ́nì kankan. Ṣé mo níwọ̀ lọ́kọ̀ opó? Jẹ́rìí ara ẹ nínú ayé Dọ́lápọ̀, ṣàánú mi.
Fiancé ẹ̀ tí ó ń bọ̀ lọ́fíìsì lẹ́nu nǹkan àti ìdí látàárọ̀.
Sir, I'm sorry, there is a new development.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé kò ní interest mọ́ ni?
Something like that.
Then you don't need to be sorry. Kò ní interest mọ́, má worry. Èmi á sọ fọ́gà pé kò ní interest mọ́. Ẹ̀yin a ti parí meeting wa, Èkó la ti máa ṣe, ẹ padà sí ọ́fíìsì yín.
Dami, kí ló dé tọkọ ẹ fi reject offer wa? Because I don't know, that offer was quite good enough. Okay, ní sọ̀rọ̀. Èmi kàn feel pé bóyá àbó ti ríṣẹ́ sí Chevron.
Chevron báwo? Central Bank lọ́kọ ẹ ti ríṣẹ́.
Chevron kéré. Àbí, baby?
Ah, girls, please just stop. Chevron, CBN. Mo mọ̀ pé ẹ̀ ń wọ́rọ̀ lẹ́nu mi ni, but I'm sorry. Ẹ̀ ní gbọ̀n kankan.
No, for real. Okay.
See, èmi ó ti ẹ̀ dùn èmi gan seriously because mo ti fẹ́ rí fiancé ẹ̀ tipẹ́. Ah, I'm telling you.
Hey, baby, nínú gbogbo ọ́fíìsì, Dámi ṣó ń gbọ́, èmi lọ̀rọ̀ yìí dùn jù o. Tó bá rí celebration tá ti ń plan àti ṣe. Èmi, Tùmí nínú, the other girl, the fair one. Hey! Dami, ó máa fi wípé mi gan ni baby ọkọ ẹ̀.
Tó ti ṣiṣẹ́ lẹ́niwẹ̀ rí?
Yes, sir. So, ìgbà tí mo ṣe NYSC mi tán, so mo ṣiṣẹ́ ní ilé epo kan. I worked in a filling station for a year plus.
Ilé epo gangan nìyẹn, to be precise, níbo nìyẹn?
Fọlárin, ọmọ ẹni ò ní láti ṣe máa béèrè pé bó ti ọmọ ẹni ká ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé bó ló ti ṣiṣẹ́, working experience ẹ, bó ló ti gbogbo yẹn wá. Fọlárin ò ní dẹ̀ jọ.
Anyways, sister mi, ẹ wò, mi ò kí ń ṣojú ìṣáájú o. Ẹ ní luck pé vacancy kan wà available ni o.
Girls, please stop. Hello. Ṣé o dẹ̀ ti gbé ọ̀gá ẹ̀ jáde?
Parí ibi iṣẹ́ yín lọ́fíìsì yẹn, jọ bá a ṣètò ẹ̀ kó wá lọ bẹ̀rẹ̀, àbí?
Ọ̀rọ̀ burúkú lè sọ jáde lẹ́nu. Ṣé ò ṣe pé ẹlẹ́ nǹkan mọ́jú? Ṣé èmi ni mo jalè ni? Èwo làbùrọ̀ tẹ̀lé ní dé station? Ọmọ tó jalè ẹ ti mú sáà mọ́ yín. Ẹ̀dẹ̀ wá ní kẹ́mi tẹ̀lé yín lọ station. Torí kí ni? Ṣé torí pé mi ni mo mú wá bá ọ̀rẹ́ mi tó wá ṣiṣẹ́ bẹ̀? Ó túbọ̀ sí pé kẹ́ àárẹ̀ sàwọn méjì papọ̀ ni. Àbí ọ̀rẹ́ mi máa gbà mí kẹ́ ẹ?
Ẹ má dọ̀rọ̀ pọ̀ o. Ọ̀rẹ́ mi lẹni tó jókòó yìí o. Tó bá dùn láti bá ń bọ̀ ní station, èmi pẹ̀lú àjọ wa. Àbí ó dà pé ẹ̀ mọ̀ nǹkan tẹ́ ń ṣe mọ́.
Àbí o.
Madam, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ ṣó ti yé yín? Ọ̀rẹ́ yín tó jókòó yìí, wọ́n ń tẹ̀lé wa lọ sí station bye bye. Tó bá ti dọ̀la, ẹ̀yin lè máa bọ̀.
Ṣé ẹ understand nǹkan tí mo sọ?
Madam, respect yourself. Move.
Ọkọ̀ ọlọ́pàá, ẹ jọ̀ọ́, kí ló tẹ̀ detain ọ̀rẹ́ mi síbí báyìí?
Ṣe rí ìdí tí a fi detain wọn, ẹ̀yin náà máa mọ̀ láìpẹ́.
Jọ, mo ti ṣàlàyé fún yín, ewu lèmi àti Madam Bímbọ́ lájọ ń ṣiṣẹ́ yìí.
Who stop that? Ah! What's wrong with you?
Stop! Ìwọ tí wọn lọ bí ìbọn ọ̀lẹ́jọ́ ṣiṣẹ́. Ṣé òótọ́ ọ̀gá ẹ̀mọ́ ni ọ̀gá ẹ̀kọ́ ló wà lórí ìjókòó rẹ̀ àbí orí ẹ̀ dàrú? Ṣé wọ́n ti fi fún ẹ lọ́kọ̀ọ́ ni? Ṣé ọ̀gá ẹ̀kọ́ ló jókòó àbí wọ́n kọ́ lọ̀gá ẹ̀?
Hey, my friend. Ìgbóná owó wà. Máa fọ́ ẹsẹ̀ ń sìn, ìgbóná owó wà.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Èmi àti wọn lájọ ṣe o, èmi àti wọn ni o.
Sọ fún mi pé irọ́ ni Bímbọ́. Bímbọ́.
Ọ̀rẹ́ mi.
Bímbọ́.
Pàdé mi.
Ṣé tó bá tún pè mí ní ọ̀rẹ́ ẹ̀ àbí pàdé ẹ̀? Ṣé ara máa sọ pa ẹ ni? So ìwọ ló rán nuisance wa pé kó wá kó gold mi àtàwọn properties mi nínú yàrá mi. Àbí Bímbọ́?
Ọ̀rẹ́ mi, mo lè explain gbogbo ẹ̀ ni màá ṣe lálàyé. Gbogbo ẹ̀ ló lálàyé.
Ìwọ. So, ìdí tó fi ń ṣe nǹkan báyìí lélẹ̀. Mo gba first driver. Ó bínú sí mi wípé kílẹ̀ tí mo gbà lẹ́yìn ẹ̀. The second one ó wọ́ kónkó mọ́ ni pé èèyàn burúkú ni ó wà dangerous. Mo tún lè mú lè lọ. Ó wá mú idiot yìí wá fún mi.
Ọ̀rẹ́ mi, má bínú sí mi. Ọláfẹ́ ni. Ọláfẹ́ tí mo ní sí ẹ ni. Mi fẹ́ kẹ́ni kankan kó wà rìn mi àti ẹni. Mi fẹ́ kẹ́ni kankan kó gbàfẹ́ mi lọ́kàn ẹni. Mi fẹ́ kẹ́yàn kankan kó rọ́pò mi lọ́kàn àyà ẹni. Ìwọ náà ṣàmọ̀. Ó mọ̀ wípé ọlá àbàtà tiẹ̀, òun lodò tèmi fi ń ṣàn. Mi ní níwájú, mi ní lẹ́yìn. Mi ò níṣẹ́, mi lábọ̀. Ìwọ nìkan náà ló ń ràn mí lọ́wọ́. Mo lè ṣàkíyèsí pé gbogbo àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, tí bá gbà wọ́n láyè kán súnmọ́ ẹ̀, wọ́n máa gbàfẹ́ mi lọ́kọ̀ ẹ̀.
Shut your trap! Kó gbé gbogbo ẹnu ẹ̀ sọ. Officer, let them take this thing out of my sight. Please! I don't want to this custody, please.
Ọ̀rẹ́ mi, má ṣe bẹ́ẹ̀, má bínú kọlẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run, mo lè ṣàtúnṣe, jọ̀ọ́ torí Ọlọ́run.
Take this thing away!
I'll drag you, madam.
Oh my God.
Madam, kò kí ń ṣe gbogbo ẹni tó bá jẹ́ ọ̀rẹ́ èèyàn ló fẹ́ rẹ̀ fún yàn o. Ṣé ń gbọ́? Kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn téèyàn bá ń fún lóúnjẹ ló fẹ́ kéèyàn yó o. Ṣé ń gbọ́? So ẹ̀yin gan báyìí láti máa ṣọ́ra yín kẹ́ mọ owó àwọn èèyàn tí ẹ̀ mú lọ́rẹ̀ẹ́. Eléyìí ò kì í ṣọ̀rẹ́ o. She is a very dangerous woman.
Mo mọ̀ Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, kábíyèsí gbà mí o. Kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo, táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí. Kí n lè ní ìdáǹdè ńlá, kúrò lọ́wọ́ ogun ayé. Olúwa Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ.
Dọlápọ̀. Dolly Pizu. Adé. Adé.
Ọ̀rẹ́ mi.
Adé.
Yes.
Kí ló wá ṣe ń bíbá yìí náà?
Mo máa ń supply wọn ní one or two things níbí báyìí, so mo wá padà wá láti wá clear invoices. Mo ṣáà mọ̀.
But Adé, nǹkan tó ṣe ò dáa o. Mo try no bẹ́ẹ̀ náà kò lọ́ mi mọ nǹkan tó ṣẹlẹ̀ at some point.
Ah, ṣó mọ̀, fóònù asọnù, numbers máa change. That number is long gone, ọ̀rẹ́. But yeah, here it is.
Ah, kò sí wàhálà. Ah, mo ti rí náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Moclean International Limited.
Wow.
That's my company name.
You are not a big boy o.
A big shot. But kí ni wọ́n wá ń ṣe bí báyìí?
Adé, meet my brother, Mr. Akin. Ọ̀rẹ́ mi.
How are you?
I'm fine, sir.
Moclean Limited, right?
Exactly, sir.
Bẹ́ẹ̀ ṣe sọ ẹ̀ ni mo ti gbọ́. Ibi lòun náà ti ń ṣiṣẹ́.
Wow! Really? Ah, but department wo?
Wọ́n ṣe transfer ẹ̀ wá síbí ni.
Ṣé mọ̀, àwa máa ń wọlé jáde, a dẹ̀ máa àwọn ojú ta máa ń rí so nǹkan tí.
No, instruction ni pé kó má tí ì jẹ́ káwọn èèyàn mọ̀ nítorí auditor ni láti má fo àwọn èèyàn lára. But èmi lè sọ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ kíra yín ń sìn, mo fún ọ pé ọ̀rẹ́ ni ẹ́, so mo sọ fún ẹ kó ní láti hide àwọn kankan.
Máa kí n dá yín dúró.
Ẹ má wọrí, má pè ẹ́. Adé. Adé. Ọ̀rẹ́ mi ni.
Mo ti má worry, má worry.
But sir, mi ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ mi.
Ó máa bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ń bí.
Mr. Akin.
How are you there?
Ọ̀gá ní kí n máa bọ̀ lókè sà.
No problem, but tí bá ti dókè máa fẹ́ dú ẹ̀sùn ga.
Ah, sà, kí ni mo ṣe sà?
Ó ní kí n mú kankan o, ṣe mí lálejò látẹ̀kùn.
Ẹ má bínú sà, some other time sà.
Ní kí ni ẹni ò kì í ṣe báyìí bí o, ẹni ò ṣe báyìí. Mo miss ọmọ ẹ̀, màá ti transfer ẹ̀, mo miss ẹ̀. Okay.
We are coming, Mr. King.
Oh, thank you so much. Má wọlé bọ̀, má wọlé bọ̀. Ọ̀gá, ẹ má bínú sí mi pé ó pẹ́ mi díẹ̀ kí n tó débí. Ẹ mọ̀, èmi náà máa láwọn one or two things tí mo attend sí. Ẹ tí mo sọ fún yín ni. Dọ́lápọ̀,
Dolly P.
Bọ́lí shoot.
Shoot forever.
Bọ́lí shoot.
Shoot for, yeah. Shoot forever. Ẹ gbà mí. Dọ́lápọ̀.
Bọ́lí shoot.
Shoot forever.
Bọ́lí shoot.
Dọ́lápọ̀. Oh my God. This is my bro, man. Okay, Mr. K, I told you pé kẹ́ ẹ mú èèyàn tí mo fẹ́ interview wa.
Huh? Ẹ̀hẹ́n.
Ẹ mi ò wá dà.
No, gbogbo drama tẹ̀tẹ̀ ẹ̀ ń ṣe ẹ̀yin méjèèjì ó ti ń yà mí lẹ́nu, not to be sincere. Ẹni tí ẹ sọ pé yìí fún ara yín fẹ́ rí pé ẹ ò fẹ́ kí àwọn admin kan interview ẹ̀. Ó ní yìí ẹni due to bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀ pé yìí fún ara yín fẹ́ rí. Dọ́lápọ̀ rèé, ó ti di bí àbúrò mi.
Dọ́lápọ̀, you're looking for job?
Yes.
Ẹ ṣe rí, ẹ kàn rí bí àbúrò yìí ni, ẹ mọ ẹni.
Really?
Tẹ bá ń gbọ́ brilliance at its best, ẹni ló ń jẹ bẹ́ẹ̀.
Mo lè testify sí ẹ.
Ṣé nígbà táwa wà ní school, àwa kan brilliant ni. Ṣé rẹ̀ tí ẹ̀ ń wò yìí, ó wà intelligently brilliant. Ó ń gbá lórí ẹ̀ gidi ni o. Bàtà wà ní school, ọmọ jai ẹ̀yin máa rí kíní ẹ̀ lára mi, ọmọ jai jai làwa káwa ṣeré lọ, ká jai foreign. Òun ló máa bá mi ṣe test now. Ó ní gbogbo matric number mi, everything.
Mo lè relate pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ. Bẹ́ẹ̀ mi náà ṣe rí nígbà tí mo wà ní school nìyẹn. Ẹ wọ́n máa ń jí mi wò lẹ́sàn-án mọ́.
Oh, wow, I see.
A lot tí mo máa ń bá àwọn èèyàn.
No, wait, realize ẹ̀ lára yìí ṣàbọ̀. That's cool, that's cool. So Dọ́lápọ̀ yẹn, kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe rí looking for job? Ṣẹ́rí, bí ọ̀pọ̀ ṣe brilliant tó, tó bá ṣe wípé orílẹ̀-èdè kọ́lọ́n bá wa dáwọ́lé, kọ́lọ́n dáwọ́lé, kọ́lọ́n ṣe ìyanu.
Ok. Kọ́ ló ń ṣe ìyanu ni o.
Tó bá ṣe wípé béèyàn ṣe mọ̀wé tó ló yẹ kéèyàn ṣe make ẹ̀ tó lé ayé ni, gbogbo estate mi pátá orúkọ ẹ̀ ló yẹ kó wà ń bẹ̀. Àwa ló ń wáṣẹ́.
Ó wáṣẹ́.
Irúṣẹ́ wo ló fẹ́ máa wá nínú company tèmi? Ọmọ gbàgbé gbàgbé gbàgbé, ó ti ríṣẹ́, ó ti ríṣẹ́.
Dákun gbà mí lágbàtàn ẹ̀ kí n bọ̀ lọ́wọ́ ìgbèkùn gbogbo.
What do you think of this place?
Wow. This place is beautiful.
What did you say?
It is beautiful. I mean, the interior, the furniture, everything is just beautiful.
Okay, Dolapo, you know one thing about me. To know my sense of beauty, the accuracy of it, mo máa ń fẹ́ kíyàn tún bá mi wò bóyá orí mi tún pé nípa ká ṣe interior decoration. And since you said it's beautiful, I think I love that. Orí mi pé nìyẹn when it comes to designing stuff.
Exactly.
Yeah, sorry, this apartment you're saying, I have like 8 of this. Ṣo mọ̀ pé ọmọkùnrin tó bá ń ṣiṣẹ́, ó gbọ́dọ̀ máa ronú bówó ṣe máa máa wọlé. So for that reason, like this one now you're saying, I've not been here for the past 4 months. Iṣẹ́ burúkú làwọn ọmọ yẹn ṣe, iṣẹ́ burúkú náà ṣe. Okay, I know what to do. So, bó ṣe wà ń sìn báyìí, téèyàn bá dé láti America, looking for a place to stay for like a month, or you want to have a vacation, a time out with your family, irú àwọn apartment a máa ń fún wọn lélẹ̀. So gbogbo àwọn other apartments yẹn, they are for rendering services fún àwọn èèyàn tó bá fẹ́ ní vacation, time out with the family, everything. But this particular one you are seeing, wọ́n specially design ẹ̀ fún mi ni for relaxation. Ṣé wọ́n pé téèyàn ò bá mọ̀wé mọ̀, ó dẹ̀ kó mọ nǹkan tó máa tẹ́ lọ́rùn pé mi ṣe ń gbélé ayé tí mi nìyẹn.
Bọ̀wálé.
But Dọ́lápọ̀, ṣé mo gbà tó ti dé, èmi àti ní time out.
Yes.
This is the first time we are doing this, and for that reason, we need to celebrate.
Of course, of course.
I still respect that your brain, you know.
Ìfàṣẹ́rẹ́ ni tó bá tiẹ̀ rí ẹ náà, á mọ̀ pé you're a man of good taste. I mean,
Education. Okay, Dàpọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Ó ti wá ń sálẹ̀ sir.
Oh, so quick.
Yes sir.
Wow. Dolly P, a máa padà wá fẹ́lẹ̀. I need to show you something. Yeah, let's go.
Ayé lọ́wọ́ ẹ̀ṣẹ̀, mo máa ń fẹ́ ìdáǹdè.
Ah, Dàpọ̀. Ṣó sọ pé eléyìí tí mo mú lélẹ̀? No, this is no. This is not fine. Mi ò like colour ẹ̀. Àti pé mọ́tò yìí gan kò. No, I don't like this. I don't like this. Dàpọ̀, ara nǹkan tí máa sọ fún ẹ lélẹ̀. You never sharp people sharp ló ní ẹ̀dá rẹ anything. Nígbà tí mo náwó sí mọ́tò tó dẹ̀ lọ gbére eléyìí wá. The colour is dull. It's not even befitting. Ọ̀rẹ́, kí ló rò? What do you think?
Ṣé mọ́tò eléyìí àbí mọ́tò mi?
No, this car now.
Because this car that I'm seeing here is beautiful.
Really?
Ah, this is amazing. Kò sí anybody tó bá máa wà nínú mọ́tò yìí táwọn èèyàn ní appreciate.
No, Dọ́lápọ̀, you're not getting my point. Sórí mọ́tò yìí, mo fẹ́ gbé fún yín as a gift ni. And now, ẹ tí mo fẹ́ gbé fún ọkùnrin ni. Báwo lọkùnrin ṣe máa appreciate colour blue? Àti wípé gan, mọ́tò ìjọ mọ́tò tóbìnrin máa máa lò.
Ọ̀rẹ́, stop it! Ah, kí ló ń sọ? It is this one tó wà wájú wa yìí. Ṣé ò rí ni? Can't you see? Ṣé bóun ló wà wájú wa yìí? Kò sí anybody tó bá máa gift mọ́tò yìí fún tí Tó bá appreciate ẹ, á jẹ́ pé ẹni náà ọ̀tá jẹ́ ni. Ah ah, this car, this is beautiful.
So what you're saying is I should go ahead and present the gift. Plenty.
Tó bá ń gbọ́ over like, ẹni ẹ máa over like ẹ. I'm telling you, I can promise you that.
But I'm just thinking of the color. It looks feminine. Abi?
Color blue. Bóyá tó ló jẹ́ mi ni o, because me, I love color blue. And mo dey believe pé a matured guy should, I mean, any matured guy should love color blue. Ah, no, this is
Oh. So in essence, what you're saying is this is presentable, right?
very, very presentable.
Absolutely presentable.
Yes.
And go for it.
This is wonderful.
Dolly P.
Yes. Go ahead.
You see this house you're seeing?
Mm.
Tó ti lọ inú ẹ̀.
Very, very beautiful.
And this car,
Mm-hmm.
tí a fẹ́ present ẹ̀ fún. It's your car. Bó ṣe dé, kémi sáré jẹun ká máa lọ ni. Omi pa ní pẹ́ bẹ́ẹ̀ lé mi ọ̀rẹ́. Ah, ṣé wọ́n ti jẹun kó tó wá bí mi?
Èmi sáré kúrò nílé ni mi tí ẹ fẹnu kan anything kí tó.
Have your seat, jàre kó. Ṣé senator ló ń pè yìí o? Nǹkan lẹ́yìn torí ẹ̀ pè mí, ó wà ní laptop lókè. Ah, excuse me, please. Hello, sir.
Oh, okay.
Yeah, well, I'm actually on it.
Mr. Dolapo, ṣé ẹ máa jẹ rice àbí ẹran lásán lẹ fẹ́?
Rice or okay.
Just rice?
Yes.
Before then, could you please type in your digits?
Oh, okay, ma. That's the first one. Fẹ́ fi second number mi náà síbẹ̀.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo. Láyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, kí lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun yìí o.
Thank you.
Ẹni tí kò lọ́lọ́run ó máa ṣe fẹ́ níbẹ̀ o. Ẹni tí kò mọ̀nà àbáyọ, Ọlọ́run là ń pè.
Báwo yẹn kọ́ kàn ṣe máa fi owó sójú ọ̀nà báyìí?
Ẹni tí kò bẹ́gbẹ́ pé kó ké pe Ọlọ́run ayọ̀, kó yọ ọ́ nínú ewu kó bá lè dẹni kábíyèsí àwa o.
Dọ́là rèé náà. Pépà ní ṣá. Báwo ló ṣe máa jọ dọ́là lójú mi?
Báwo lẹ ṣe máa ní irú eléyìí? Dọ́là ni. Ṣé ẹ mọ̀ pé pépà ni? Ọ̀gá ọ̀ ọlọ́mọ ẹ̀kẹ́ rí pépà kẹ́ padà pé lówó.
Bọ̀ kí ni gbogbo insult yẹn náà?
Ẹ má bínú.
Kí ni mo ṣe nísìnyí tó ti di pé ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa insult mi?
Ẹ má bínú náà. Mo ti ní kẹ́ gbàdúrà dáadáa ni kó má di pé ẹ máa padà rí pépà ẹ máa pè lówó ni.
Ẹjọ́ ẹ̀kọ́. Èmi tí mo dúró síbi tí mò ń gbọ́ nǹkan tó fẹ́ sọ ni.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró.
Ìmọ̀ bóyá problem wà nù kéèyàn rí kí tiẹ̀ ń tiẹ̀ ṣe bó ń lọ ni. O gbọ́dọ̀ sọ̀rọ̀ ni.
Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo.
Nonsense.
Táyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, kí lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun yìí o.
Owó ti dé, fàájì ti dé rẹpẹtẹ báyìí.
Ẹ̀gbọ́n, ẹ ṣé gidigidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo effort yín lórí mi.
No, don't mention. Ọlọ́run ló ní gbogbo.
Ẹ̀yin gangan ló yẹ kán máa pè ní adùnbárìnmátòṣì.
Ah, Ọlọ́run ló tóbi jù, Ọlọ́run ló tóbi jù. Alpha, ṣé kò sí?
Ẹ̀gbọ́n wa làwà o.
Wàhálà báwo, kí ló ṣẹlẹ̀?
Mo ń face àwọn challenges kan ní pẹ̀lú ìyàwó ọ̀rẹ́ mi. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣàdédé ni mo bẹ̀rẹ̀ sí ní rí wípé ó máa ń send àwọn messages kan sí mi. Lára ẹ̀ ni wípé kí n má ro anything o, pé òun kàn fẹ́ ràn mí lọ́wọ́ ni, òun fẹ́ help life mi ni. Pábánbárì ẹ̀ wá ni wípé ó sọ fún mi pé òun fẹ́ fún mi ní ₦10 million. Fún kíni?
Ó sọ pé ó máa fún ẹ ní ₦10 million.
Bẹ́ẹ̀ni.
Really? Obìnrin burú gan-an. Wọ́n smart gan, wọ́n gbọ́n gan-an. Ṣé inú àwọn messages yẹn, ìkọ̀kan wà náà tó ti send sí ẹ tó ní tó parí ẹ̀ pẹ̀lú díẹ̀, àbó bẹ̀rẹ̀ pẹ̀lú díẹ̀?
Rárá.
Kò ló darling, kò ló baby, kò ló honey, kò ló sweetheart.
Rárá. Rárá. Not at all. Rárá, but ẹ̀gbọ́n gbọ́n wọn gbọ́n ìlú yé mi. Mi ń ṣọmọ kékeré.
Uh-huh.
Kí á ló ń sọ?
Kò fẹ́ wà direct ni, ó ti yé mi nǹkan tó ń sọ.
À ń sọ ọmọ dákẹ́ dákẹ́. Gbogbo nǹkan tó ń sọ lóòótọ́ mò ń gbọ́, but ohun tó kàn yé mi nínú ọ̀rọ̀ yẹn dáadáa tí mo lè sọ fún ẹ̀sìn ni pé ó máa gbowó yẹn lọ́wọ́ ẹ̀ o.
Sir.
₦10 million tó ló ń fẹ́ fún ẹ, ó máa gbà á. Because tó o bá gbowó yẹn lọ́wọ́ ẹ̀, obìnrin burú gan, ó lè ṣe nǹkan míì tó rò fún ẹ. Tó bá rò pé ńkọ́, tó bá parọ́ mọ́ ẹ ńkọ́. Àmọ́ sọ ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n ń rò lọ́kàn. Mi lè mọ bọ́kàn ẹ ṣe dọ̀tí tó. Ó lè jẹ́ nǹkan míì ló ń rò, kó jẹ́ pé ọ̀tọ̀ ní nǹkan tó wà lọ́kàn tiẹ̀. Òun kàn lè fẹ́ help life ẹ lóòótọ́. Ṣé mo fẹ́ help life ẹ lóòótọ́? Good. Tó bá ní kó send account number ẹ, send ẹ sí aláti adórí fóònù ẹ gbẹ̀mí. Fóònù á vibrate mọ́ ẹ lọ́wọ́ gbìrì. 10 million ló wọlé yẹn. Ìwà tó outsmart ẹ, tó bá jẹ́ pé nǹkan míì wà lọ́kàn ẹ, tó jẹ́ pé nǹkan tí wọ́n ń rò ló ń rò lọ́kàn, right? Bóyá ó fẹ́ tarnish image àbí nǹkan kan. Ìwọ ló máa kọ́kọ́ sọ fọ́kọ ẹ̀. Wàá sọ fún ọ̀rẹ́, wàá jẹ́ kó ọ̀rẹ́ mọ̀ wípé ìyàwó ẹ̀ ó ń bá ẹ sọ̀rọ̀ báyìí, ó dẹ̀ send ₦10 million s'account ẹ̀. Yes, billionaire lọ́kọ ẹ̀. Ohun tó máa kọ́ sọ pé ó sọ pé àwọn mi send 10 million s'account ẹ̀. Ó send s'account ẹ̀. Ó sọ, òun máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀, máa lọ́tẹ̀. Ohun tó máa sọ nìyẹn, ìyàwó ẹ̀ ló máa lọ máa bájà. Kò sí nǹkan kan tó máa fi ṣe wọ́. Òun ló mọ bó ṣe máa yanjú ẹ̀. Bọ́ tó o bá gba owó yẹn lọ́wọ́ ẹ̀, wàá pàdánù ọ̀nà méjì. Torí ó lè sọ fún ọkọ ẹ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ tí ò dẹ̀ ṣẹlẹ̀, ó ti lose yẹn. Tọkọ ẹ̀ bá tẹ̀ wá ṣe bákan lẹ́yìn, ìwọ ti gba ₦10 million sọ́wọ́.
Hey, but ẹ̀gbọ́n, ìyàwó ọ̀rẹ́ mi là ń sọ̀rọ̀ pẹ̀ yìí náà.
Ẹ̀hẹ́n, ìyàwó dádì ẹ̀ tó bá bẹ́ẹ̀ ṣe irú ẹ̀ wá gbà á. Ọ̀rẹ́, kí ló ń sọ yìí? Ibi tó bá ti ní kó wá bá àwọn ẹlẹ́tì tó bá ní kó ṣe ṣe é. Ọ̀rẹ́ lè béèrè pé bolo ti rí account number ẹ̀, bolo ti rí account number ẹ̀. No, wà ló mọ̀. Owó lè ti wà lọ́wọ́ ẹ̀. Ló ń try láti sọ. Opportunity tá à ń sọ yẹn kan ló máa ń wá tí èèyàn ò bá ti rí mo ti tán nìyẹn. ₦10 million gbà lọ́wọ́ ẹ̀. Very soon ó lè send 30 million, ó lè send 40 million. Ó kàn lè kó ẹ jẹ náà. Handsome guy. Ó mọ̀ pé wàhálà wà nínú kí èèyàn fine jù. Bọ́kùnrin fine jù, ogun ni. Kàkà gómìnrin wa lọ fine. Gómìnrin lọ fine. Ọ problem gidi. Wọ́n gbọ́kàn kúrò nínú yẹn, gbọ́kàn kúrò nínú yẹn. Mo máa léèyàn kan. Dọ́lápọ̀.
Ìtùnú. Ìtùnú. Ah, ah. Ẹ ṣe. Ìtùnú. Àṣà lè máa wà bẹ́ẹ̀ jíà. Ah. Ah, ah. Ìtùnú. Kí ló ń ṣe ń bí? I've been looking for you.
Mo kàn decide láti wá sí guest room mi. What's the big deal?
Guest room?
Yes.
Ó dẹ̀ fi mí lẹ̀ sí yàrá.
Oh, kí ni big deal? Ṣebí mo ti fi ẹ́lẹ̀ sí yàrá rí tí mo jókòó sí kitchen tó wá bá mi bẹ̀ ní 1 a.m. rí.
Yeah.
Mo ti wà níta pẹ̀lú gatekeeper rí. So it's no big deal. This is also a part of the house, so
But not part of me. I need you by my side. You're my wife. See, Ìtùnú, jọ̀ọ́ torí Ọlọ́run. Ṣé àgbà tó ti dé láti seminar tó lọ ní last time yìí? I've been enjoying you, we've been happy, we've been having everything together. Jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo mood swing yẹn, you need to push it aside and focus on me. You're like my happiness. I should be your happiness too. Please.
I already do.
Okay, so ṣé ká máa lọ yàrá?
If that's what you want. It's fine.
Are you sure?
Yes.
Okay, let's go. Okay. Oh yeah, now. After you. Ah, wàhálà ẹ̀ pọ̀.
Hello?
Who is there? Come in. Oh, it's you. Come in. Sit. Mi ṣáà ní kó wá bá mi lórí bed. Mo ní kó jókòó ni. Have you seen? Sitting is not that difficult.
Sorry, madam. Kí ni gangan lẹ fẹ́ kí n ṣe fún yín? I mean, what exactly do you want from me?
Ṣorí, èmi ni mo lè ṣe nǹkan fún ẹ. So, màá fẹ́ kó rephrase statement ẹ yẹn. Wàá wá béèrè pé kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi? Because that's the question that should be on ground. As a good woman that I am, látìgbà tí ọkọ mi ti fi àwọn photographs ẹ̀ ránṣẹ́ sí mi, mo rò pé, oh, this is a charming young man, a promising one at that. But ọkọ mi tún wá ṣàlàyé fún mi pé, ah, you are very brilliant and everything. I was like, oh wow, this is the kind of young man tó yẹ kí èèyàn help on all fronts. So, mo rò pé ó yẹ kí n náwó sí ẹ. So I have decided out of my goodwill to help you. Mo fẹ́ kí gbogbo corners life ẹ ó yẹ kó wà straightened up, kó má sí kùrùkẹrẹ kankan bẹ́ẹ̀. So I came to the conclusion of writing you a check, 10 million naira check. But surely if you feel pé ó máa jẹ́ problem láti lọ sí bank kó lọ cash check ẹ, I could always do a transfer to you like right now, and the 10 million naira will be resting in your account in no time. I know you are dazed. Tí n bá make promise, mo máa fulfill it. I know I promised you this 10 million naira. Here I am, fulfilling my promise. When I make a promise, I make sure I fulfill it. Mo ti promise any 10 million, and here is your check. I know you might be wondering pé báwo ni ọkọ mi ṣe kó gbogbo ọrọ̀ tó kó jọ yẹn. Kò sí penny tó ní to his name tí mi ò mọ̀ nípa ẹ̀. You see, everything tí ó ń head lẹ́nu is my father's property. And that means indirectly the property is mine. So whatever you see him sign, whatever you see him head, is mine. So from where this comes from, a whole lot more can come from there. Here, have it. Yeah. It's all yours. 10 million naira it is. Dọ́lápọ̀, nǹkan kan wà tí mo fẹ́ kó ṣe fún mi. Ṣórí, as a person, I like you so much. I don't just like your physical appearance. Mo like intelligence ẹ. Àtìgbà tí ọkọ mi ti sọ fún mi pé brains ni ẹ́, ni mo ti wà attracted sí ẹ. I like you a whole lot.
Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ni pé mo fẹ́ kó bá mi lájọṣepọ̀ ẹ̀mẹ́ta péré. And mo need ẹyọ kan nínú ẹ̀ lénìí. You see the other two, you can spread. The ball is in your court. You just let me know ìgbà tó bá fẹ́ and I will be ready at your beck and call. I know, I understand, but I just want you to know that. What? No, it's not biggie.
Ilẹ̀kùn yẹn wà ṣíṣí.
Ilẹ̀kùn, má bọ́tà rẹ̀ nípa ilẹ̀kùn. You know what?
No, ilẹ̀kùn yẹn wà ṣíṣí. Just go and close.
Okay. It's fine. You can lock the door. And come back to Mama.
It is true. Ah! Dọ́lápọ̀, ìbá má jẹ́wọ́, imú máa níkà, imú níkà ni, kò jẹ́ ká gbóòórùn àṣebí. After all I've done for you, I picked you up from the gutter. I washed you. Elélùbọ̀ tí ẹ wá tàtàn, òní òjò lè pàtó mọ́ ẹni tí ó ti ta. Right? O ò lè rí aláàánú mọ́. Dọ́lápọ̀, you are wicked. Ẹni burúkú ni ẹ́, ẹni àìjírí, ẹni àìjíkò ni ẹ́. What? Tó bá tiẹ̀ jẹ́ wípé olórí burúkú bá ṣàǹfààní, mo ti fi tó ẹ létí, o ti ń disturb ẹ. You should have told me. Má kàn débi ni, á dẹ̀ máa borí burúkú tiẹ̀ lọ. So Ìtùnú, you've never been faithful to me. Ìyẹn ni pé gbogbo sẹ́mínà orí burúkú tó lọ ń ṣe ní Amẹ́ríkà, UK, ìṣekúṣe ló ń ṣe bẹ́ẹ̀. I sent his picture to you. Ètò meet ẹ̀ sí kò tí tó a month and you're already in love with him. Is that how you sleep with every man? Ṣé o ní dignity lára ni? O ní shame? Nothing is good about you. Dọ́lápọ̀, ètò dùn mí jù is about you. We grew up together. We were friends. We were brothers. Ṣé o ti gbàgbé yẹn ni? How we used to do, how we used to go to school together. Bá ṣe máa ń gbèjà ara wa. O ti gbàgbé. Why? Why did you do this, Dọ́lápọ̀? Of all people. Ṣé because of how much? 10 million naira, right? It's money you want. Take money. Why? Why did you do this? Why? You want money, right? Now, have the money. Have the money. Ṣé owó ló fẹ́? Owó ló fẹ́, right? You have it in multitude. Why? She's gone. She is gone. Igi dá, ẹyẹ fò. That is what they are. Irú nǹkan tó jẹ́ nìyẹn. Torí owó, you betrayed my trust. But you know what? Ṣó fẹ́ gbọ́? O ò tún rí aláàánú mọ́. Olóore máa jìnnà sí ẹni. You see that house? Do not bother going there. You see that car?
Gbé mọ́tò yẹn, tó bá gbé mọ́tò yẹn, ẹ̀mí ẹ̀ máa lọ sí. I have done nothing but love you. I've always loved you as my brother, as everything in this world. Ó jẹ́ rí nǹkan tó lè ṣe fún mi ju pé kó wá bá ìyàwó mi láṣepọ̀. O ṣe already. Kò ṣìgbà tó bá tó bọ́ṣọ, o ti ṣe already. You did it. O ṣe, o ṣe. Thank you.
Onídèé báyìí mo ṣe máa gbé lọ sísàlẹ̀, ẹ fún mi balance mi kí n máa lọ.
Ó ṣàní bí mo yẹ san initial payment fún ẹ. Gbà tó wá ń pariwo bọ́lá jáde jọ jáde kókó ẹ kókó bóyá ń ṣe ẹ síta.
Mi ò expect gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí jàre. Ṣé gbogbo nǹkan tí mo bá ń ṣe nígbà yẹn tẹ̀ lè wò pé ah kẹ́tẹ̀ fíìmù mi díẹ̀? Ah, mi ò láì gbogbo eléyìí jàre.
Mo mọ̀ Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Kábíyèsí gbà mí o, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àtẹ̀ṣẹ́ ti fi mí sí, kí n lè ní ìdáǹdè ńlá kúrò lọ́wọ́ ogun ayé.
Ìwọ ni. Ṣé bí wọ́n ní Mr. Kim mú wá sí ọ̀dọ̀ mi kó fẹ́ ṣe driving job? Mi ò lè ṣe é mọ̀, of course. Mo wá wẹ̀ padà lọ sí ọ́fíìsì yín wípé bóyá kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú mi, but wọ́n sọ pé o ti di CEO. Kí ló ṣẹlẹ̀? Ah. No, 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 no. Ah, má ṣe bẹ́ẹ̀. You're a big boy. Kí ló dé tó ń ṣe báyìí? Oh, you know what? Please come in, come in, come in. Come in. Big boy ní ẹ̀ now.
Ọlọ́run ọba, àbáníṣe àbáníṣe yọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró. Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ́ lọ́wọ́ ìgbèkùn gbogbo táyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, kí n lè ní ìdá.
Mo ní meeting níbí báyìí ni torí ẹ̀ ni mo ṣe ní ká sáré sọ̀rọ̀ yẹn bí. Kí ló ń ṣẹlẹ̀? What is going on? You're so smart, you're intelligent. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni problem? Please, you know what? I need you to kindly share what is going on with you, with me. Please.
I've been through a lot. Ṣé ló dàbẹ́ ni wípé ó ní ogun tó ń ja ayé mi? Bí kò kú díẹ̀ kí ọwọ́ mi tẹ̀ ire, ṣàdédé ire á kọ̀ bọ̀ mọ́ mi lọ́wọ́. Lóòótọ́ làwọn èèyàn máa ń sọ pé I'm brilliant, I'm intelligent, I'm good looking. Àmọ́ ogun yóò gbà kí n rí àǹfààní àwọn nǹkan wọ̀nyí. In fact, ó wà lára àwọn nǹkan tí ò fi yà mí lẹ́nu púpọ̀ nígbà tí mo wá sílé yìí, tí mo ti rò pé mo ti gbaṣẹ́, tó dẹ̀ jẹ́ pé lójijì ẹ̀sìn bẹ́ẹ̀ ló pẹ̀ mọ́ mi mọ́. Ó ti sú mi, ó ti sú mi.
It's okay.
Òótọ́ ni wípé mo di CEO at some point. Àmọ́ ṣé ẹ lè gbàgbọ́ pé ìyàwó ọ̀rẹ́ mi, ìyàwó ọ̀rẹ́.
Please. Dọ́lápọ̀ àbí? Dọ́lápọ̀, ṣó lè confide nínú mi? Ẹ jọ̀ọ́, sọ fún mi bó bá ṣe jẹ́. I really want to know.
Ìyàwó ọ̀rẹ́ mi set me up. Débi pé ọ̀rẹ́ mi ní láti lé mi kúrò ní company. Gbàṣẹ́ lọ́wọ́ mi. Kò sọ́nà àtijẹ àti mu mọ́. Àfi bíi pé I'm now back to square one.
Dọ́lápọ̀, sí kò sí nǹkan tí ó le tí ò ní rọ̀ or tí ò lè rọ̀. So, tí ò bá mind, ṣé mi pẹ̀lú ẹ̀ ṣàlè yọ débi kan?
Ní orúkọ Jésù,
Ogun ìdílé ìyá àti ìdílé bàbá èyí tí ó ń jà mí, tí ò jẹ́ kí n ṣe rere, tí ò jẹ́ kí n ní ìlọsíwájú, Olúwa máa ṣẹ́ ogun náà, Olúwa máa ṣẹ́ ogun náà. Olúwa orí òkè yìí o, mo pè ẹ́, ṣẹ́ ogun náà, ṣẹ́ ogun náà, ṣẹ́ ogun náà.
Ọlọ́run á gbàdúrà o.
Àmín.
Ẹ kú àdúrà náà sà.
Yes, ma.
Ẹ jọ̀ọ́, àwọn daddy ni a béèrè.
Mi ì ṣọ́ọ̀pù àwọn dáàdì wa rárá sí.
Ó ní obìnrin kan náà, ìgbà míì wọ́n máa ń jókòó báyìí, wọ́n tún máa ń jókòó sórí àpáta tó wà lọ́wọ́ yẹn náà gbà mí.
Ó dàbí pé wọ́n ní.
Ẹ ṣe bẹ́ẹ̀ ni.
Ẹ ah, ǹjẹ́ rí wọn láìpẹ́. Ẹ wò, ìsàlẹ̀ ń bẹ̀ yẹn lọ use mọ́jú. Ẹ̀yin ṣáà gbàsàlẹ̀ báyìí.
Ok, ní ìsàlẹ̀ àpáta yẹn.
Ẹ bẹ́ẹ̀ ni.
I know this place. Mo mọ bíbá yìí.
Ẹ ó ń sọ.
Mọ́mì mi ti jókòó sí bíbá yìí tí mo gbàdúrà bíbá yìí rí.
Ó ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ látàárọ̀. Àwọn tó wáyé pé ó mọ bíbá yìí lóòótọ́ bó ṣe sọ ni, ogun tó ń jẹ́ ipò ní jẹ́ ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, please jẹ́ ká lọ. Ẹ kú àdúrà.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró,
Ẹ pẹ̀lẹ́ o.
Jésù ga o, ẹrẹ èṣù sílẹ̀ pátápátá.
dákun gbà mí lágbàtàn ẹ̀.
Ẹ gbé Jésù ga o, ẹrẹ èṣù sílẹ̀ pátápátá.
Ẹgbẹ́ Jésù ga o, ẹrẹ Èṣù sílẹ̀ pátápátá.
Ẹ lẹ́ o,
Ẹ̀rọ
abẹ́milẹ̀ bèrè.
bẹ́ẹ̀ ni, ṣé ẹ mójú mi mọ́ ni?
Mo mọ̀ ẹ́, mo mọ̀ ẹ́ dáadáa. Ìwọ tí mo sọ fún lọ́jọ́ kìíní àná, ipò máa ń níṣòro ọkọ, ipò máa ń gbé ẹ, bó máa ṣe ń gbé ẹ, ló ṣe máa ń jù ẹ sílẹ̀, tó máa ṣe ń gbé ẹ, ló ṣe máa ń jù ẹ sílẹ̀, pé ó ní nǹkan tó ń wá lọ́wọ́ ẹ. Mo dẹ̀ sọ fún ẹ pé kó o ní sùúrù, kó má tiẹ̀ rí tọkùnrin rò rárá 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 rárá. For now, èmi ò mọ̀gbà tọ́lọ̀ máa ṣe o, ṣùgbọ́n for now, má tiẹ̀ rí tọkùnrin rò. Mo rántí.
Ẹ ṣé gan ni, lóòótọ́ kúkú ni mo rántí wípé ẹ sọ bẹ́ẹ̀. Èmi náà dẹ̀ ń gbà ládùúrà pé bó pẹ́ bóyá Ọlọ́run á ṣèyanu. Ìyẹn tí ẹ̀kọ́ ni mo bá wá bí. Arákùnrin ni mo mú wá sí ibí báyìí. Ogun wà nínú ayé ẹ̀bẹ̀ ṣé ń wo yìí. Mo mú wá síbí ni kọ́lọ́run lè bá a ṣe ogun tó wà nínú ayé ẹ̀. Ẹ jọ̀ọ́.
Mo mọ̀, mo mọ̀. Lọ́jọ́ kìíní àná tí wàá ti rùmúrùmù tẹ́ ẹ wá síbí tí mò ń gbìyànjú àti jíṣẹ́ fún ẹ, ṣùgbọ́n tẹ́ ẹ sọ pé alágànná ni mí. Mo rántí lóòótọ́ mẹ́lẹ̀ lágànná, ṣùgbọ́n olùṣọ́ wa tó wà níbí, wọ́n mọ̀ mí dáadáa, wọn kì í fi mí ṣeré, wọ́n mọ̀ pé nǹkan tí n bá ti sọ báyìí bẹ́ẹ̀ ló ṣe máa rí. Mo wá ń gbìyànjú àti jíṣẹ́ fún yín, ẹ dá mi lò, wọ́n mọ̀ dáadáa, ṣọ́rọ̀gùn ayé ẹ̀ kò lè ṣe o.
Sista Lóore, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wọlé Ọlọ́run ọba kẹwọ́ láti tèmi. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàdúrà fún, ẹ bá mi wọ nǹkan tẹ́ lè ṣe sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó dáa, mi bọ̀.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró, dákun gbà mí lágbàtàn ẹ̀.
Jẹ́mà, mímọ́, Jésù Kristi, mímọ́, Máíkẹ́lì, mímọ́,
Kúrò lọ́wọ́ ìgbèkùn gbogbo, táyé àti ẹ̀ṣẹ̀ fi mí sí, kí lè ní ìdáǹdè ńlá, kúrò lọ́wọ́ ogun yìí o.
kí ló sọ? Ó tèmi ti gbọ́.
Lọ́wọ́ ayé lọ́wọ́ ẹ̀ṣẹ̀, mo máa ń fẹ́ ìdáǹdè.
Wọ́n sọ pé iṣẹ́ ìṣẹ́gun kan ó ní mi máa ṣe fún. Tí mi bá ti wá ṣe fún, á wá lọ sí ìta gbangba níbi tí kò ti sí èèyàn kankan. Ó máa wá bẹ̀ láti aago 12 òru títí di aago 5 àárọ̀. Tó bá ti wá di aago 5 àárọ̀, ó máa wá kúrò, ó máa wá lọ, ó máa ju iṣẹ́ ìṣẹ́gun yẹn, ó máa jú bẹ̀yàn kan. Ṣe ní nǹkan tó bá ti wá rí, àbí nǹkan tí ẹni yẹn bá sọ, ẹni kó padà wá, kó wá sọ fún mi.
Ó máa ṣe bẹ́ẹ̀ sọ yẹn.
Ẹ pé Jésù ga o, ẹ rẹ èṣù sílẹ̀.
Ẹ ṣe.
Nǹkan kan wà tí ò yé mi. Ta ni mo fẹ́ ju iṣẹ́ ìṣẹ́gun yìí bá? Ṣé màá kọ́ ríyàn lójú ọ̀nà máa lọ bá màá dẹ̀ ju iṣẹ́ ìṣẹ́gun bá ní kò yé mi.
Mo máa ní láti lọ bá bó ṣe wà yẹn. Mo máa ní láti lọ bá sọ̀rọ̀ kó lè sọ gbogbo ẹ̀ fún wa nítùbí ìnùbí, kó lè yẹ wá dáadáa ká lè mọ bí tá a máa gbé gbà. Ṣó ti gbọ́? Mo ń bọ̀.
Ṣó possible ṣá?
Bíbélì náà ló sọ wípé ìgbọràn ó sàn ju ẹbọ rírú lọ. See, you have to do this. You need to do it. We are talking about your life here. Do you understand? Ṣé wúmà tí ó ń wò yẹn? Kò sí nǹkan tó sọ rí tí ò jẹ́ bẹ́ẹ̀. Mi ò fi ọ̀rọ̀ ẹ̀ ṣeré rí. As a matter of fact, Lẹ́yìn àwọn nǹkan tí mo jogún láti ọwọ́ dádì mi, pé Ọlọ́run tún gbàdúrà mi sí bí mo ṣe rí ní ẹni yìí, wúmà yìí ni. Aṣọ tí mo ń tà táwọn èèyàn mọ̀ mí mọ́lẹ̀ ní àwọn tájọ bẹ̀rẹ̀, àwọn tí mo bá nínú iṣẹ́ yìí, mo ń tà jù wọ́n lọ. Kò ṣèyí Ọlọ́run, kò ṣèyí wúmà yìí now. Please, in the name of Almighty God, you have to do this. Kí ogun ayé ẹ̀ kó lè ṣe.
Ṣe tèmi láṣẹ pé, ṣe tèmi láṣẹ yè, kára ilé mi bá mi gbé Jésù mi ga, kí gbogbo ènìyàn kí mi kú oríire. Ṣe tèmi láṣẹ pé. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa ṣàánú fún mi. Gbogbo ọ̀nà mi tó ti tì, Ọlọ́run ìyanu máa ṣí fún mi, máa ṣí fún mi, máa ṣí fún mi. Gbogbo ọ̀nà mi tó dàbẹ́ ní wípé ó ti dojúrú, Ọlọ́run ayérayé, Olúwa tútò, Olúwa tútò, Olúwa tútò, Olúwa tútò. Ọlọ́run ẹ̀mí mímọ́, ṣílẹ̀kùn ayọ̀ mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi. Olúwa ṣílẹ̀kùn ayọ̀ mi.
Ọlọ́run ọba, abániṣe abániṣeyọrí, ìfẹ́ rẹ ló gbé mi dúró.
Dọ́lápọ̀! Dọ́lápọ̀!
Dákun gbà mí lágbàtàn ẹ̀, kí n bọ̀ lọ́wọ́ ìgbèkùn gbogbo láyé àti ẹ̀ṣẹ̀
Dọ́lápọ̀! Kí ló dé, kí ló ṣe ń bolo gbà lọ láti ìjẹta? Ẹ ó jẹ́ gbé mi lẹ́mìí sókè.
kúrò lọ́wọ́ ogun yìí.
Kí ló dé mo ti wá kí mo pe nọ́mbà náà tí ó kọ̀ ó gbé fóònù?
Lọ́wọ́ ayé,
Kí ló dé, kí ló ṣe ẹ́? Ń mo ló gbà lọ.
ìdáǹdè.
Ṣé wíwọ̀n tó wọ́ mi yẹn ní èsì pé báwo, kí ló irú ìrìn wo lórin, báwo ló ṣe rìn yẹn tó wálé tó dẹ̀ dágbére?
Lọ́wọ́ ikú,
Mami, kí ni mo ṣe fún yín?
Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí ni wípé o ò wálé láti ìjẹta. Mo dẹ̀ pé ṣó fẹ́ pa mí ni o ti gbé mi lẹ́mìí sókè. Gédé ọmọ ibo ni mo fẹ́ máa wọ́ ẹ sí, o tún wá bí mi pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ mí nìyẹn. Mo wọ́ ẹ láti ìjẹta, mo pẹ́ títí ò gbé kọ́ọ̀lù.
Mami, kí ni mo ṣe fún yín tẹ́ fẹ́ kí n bẹ́gbẹ́ pé? Kí ni gangan pàtó tí mo ṣe fún yín tẹ́ fẹ́ kí n làlùyọ? Mami, kí ló dé? Kí ni mo ṣe fún yín tó jẹ́ pé ọmọ ọlọ́mọ ṣoríire ó jẹ yín lógún ju tọmọ tiyín lọ?
Dọlápọ̀, ń bọ̀ ló lọ. Ta ló ń kó ẹ níkọ̀ọ́kùkọ̀? Ta ló ń fìdẹ ní ọ̀rọ̀ ìbànújẹ́ against ìyá tiẹ̀? Ọjà mi ń pọn ọmọ ọlọ́mọ, á ń bèlè tà sí ọmọ tiẹ̀. Ọjà tèmi ò pọn ọmọ ọlọ́mọ kó fọmọ tiẹ̀ sílẹ̀ o. Ìwọ náà dẹ̀ mọ̀ pé abiyamọ ni mí. Èsì mo nǹkan tó ń sọ yìí, kí ni tí mo gbélé tó ń sọ yìí? Kí ló ṣe ẹ́? Ta ló sọ̀sọkúsọ fún ẹ? Ìwọ rẹ̀ nìkankan tó wà nínú ìṣòro tó fọ̀rọ̀ ẹ̀ mọ́ Ọlọ́run tí ò bọ́ nínú ogun àti ìṣòro ni. Dọ́lápọ̀, what is this? Kí lélẹ̀? Yeah! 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 Ah! Ah!
Dọ̀lápọ̀, Dọ̀lápọ̀, má parọ́ fún mi. Wọ́n ń bí ìwà àti mọ́mí. Ìfẹ́ yìí méjèèjì yìí ó máa ń kùn ṣe mí bákan bákan ni. Nǹkan tó máa ń fà á tẹ́lómi tó bá máa rí, ìyàwó ẹ̀ máa gbé lọ sílé ìyá ẹ̀. Even tẹ́lómi bá ti lówó dé stage kan, ó máa lọ gbé ìyá ẹ̀mí tó bá wà, ó máa gbé wá sínú ilé tiẹ̀. Òun àti ìyá àjọ máa gbé torí ìfẹ́ tó ti wà láàrin wọn láti kékeré. No, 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 no. You are doing good.
Ó mọ nǹkan tó ń sọ. Ah, ó mọ nǹkan tó ń sọ. Wá, ṣó rí gbogbo èyí tí mò ń ṣe yìí torí mi tí màá rí ni pé mo ṣì ń bá mọ́mì gbé. Jọ òkè ó expect pé kí n má rí nísìnyí kí mi àti mọ́mì tún ṣì máa jọ gbé. Ah, kò possible. Tó bá ń gbọ́ kò lè work. No, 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 no. Because tí n bá ti má rí, èmi àti ìyàwó mi àtàwọn ọmọ mi àti bẹ̀rẹ̀ life tuntun nìyẹn, àti bẹ̀rẹ̀ life tiwa, kí mọ́mì máa ṣe tiwọn, káwa náà máa ṣe tiwa, bẹ́ẹ̀ ló ṣe lè work. Ah ah, ok, kí èmi àti mọ́mì wa jọ máa gbé nísìnyí, nǹkan máa fẹjú sí gbogbo nǹkan tá à ń ṣe and all those things. Ìyàwó mi gangan ló lẹ́tọ̀ọ́ àti mọ plans mi, òun ló lẹ́tọ̀ọ́ àti mọ ibi tí mò ń rìn sí, ibi tí mò ń jẹ́ sí. Ó ṣe mọ́mì, ah, mọ́mì bá dẹ̀ ti wọlé báyìí, gbogbo yẹn ló máa mọ. Ah no, kò possible. Kò possible.
Dolly Pizu. Ṣoṣà àwọn ọ̀rọ̀ tó máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan ó máa ń pa mí lẹ́rìn. Nǹkan tó ń sọ ni pé tó bá wà òkè tán, tó bá wá má rí, tí ìyá ẹ bá sọ pé àwọn fẹ́ wá bá ẹ gbé, o ò ní àláwọ̀ ẹ̀. Àná ṣé ìwọ ò mọ̀ ẹ́ pé ìyá èèyàn Ọlọ́run ẹni? Bẹ́ẹ̀ ni, òkè mo lẹ́gbọ́n kan, ẹ̀gbọ́n náà jẹ́ fáwọn aládùúgbò, ìyá wọn ò ríran.
Ẹsẹ̀ kan náà tún ní. Bọ̀ tán bá ń bá ìyá yẹn sọ̀rọ̀ lórí fóònù báyìí, ó máa rò pé ó ti pọ́dún 10 tán ti ríra gbẹ̀yìn ni. Bọ̀ ìyá wà nílé o. Ní ilé ẹ̀gbọ́n yẹn, ìyàwó wọn náà dẹ̀ wà ń bẹ̀. Wọ́n ń ríra every day. Mọ́mì nìwọ rí yẹn, wọ́n dùn wò. Ó wá ń complain. Ah, má sọ bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀. Tó bá lọ bínú ńkọ́?
Pẹ́ lẹ́yìn.
Ah,
Mọ́mì.
ẹ káàbọ̀ mọ́. Àlàáfíà ni mà.
Ẹ ká ẹ rà mà ṣe wà ẹ jù bá kí n wá.
Gàrí lẹ fi ṣẹ̀jọ́ ẹ̀ ni.
Ẹ wò.
Àwa la mà ní a fẹ́ gàrí. Gàrí lẹ́kọ̀ọ́.
Mo ṣàlàyé fún ọmọ ló jẹ́ wà nílé àwọn ọlọ́nà jẹ́ o. Wọ́n á sọ̀yàn di èèyàn burúkú báyìí.
Bọ̀bọ́ yìí láìkẹ́ ọwọ́ ẹ̀ ti yá jù.
Màmá o, àwọn rèé o.
Máa lọ.
Màmá o.
Rọra. Ọmọ olúbo ní
Ìlú Ọ̀ṣun,
agboolé wo?
agboolé Lájùgbà ni.
Agboolé Ládùgbà. Bí mo ṣe ń wò yín, ojú yín jojú ẹni mímọ̀.
Èmi.
Mo dẹ̀ mọ̀ pé ẹ máa jù mí lọ. Ẹ jókòó.
Ibi.
Ẹ jókòó. Mo ní kẹ́ ẹ jókòó.
Mo ti gbọ́.
Ẹ lálàrí bí ni àbí wọ́n júwe fún yín?
Mi lálàá rí yín o. Mi lálàá rí yín o. Èèyàn ló júwèé bí.
Kí lẹ fẹ́ kí n ṣe fún yín?
Wọ́n ní ẹ wò sà, rárá mà, ṣe rí nǹkan kan ṣẹlẹ̀ láàrin mi àti ọmọ mi. So wọ́n á ní kí wọ́n á sọ ọ̀rọ̀ mi fún yín pé ẹ lè bá mi tó, pé ẹ lè bá mi tó ọ̀rọ̀ yẹn. Ó ṣẹ̀ mí. Tí má dẹ̀ ní bí nǹkan tó ṣe yẹn bó ṣe dùn mí tó, tí má ní kí n ṣe bẹ́ẹ̀ bínú, èpè ló máa jáde lẹ́nu mi. Tí má dẹ̀ ṣe pé fún ó lè rìn lọ. Wọ́n fi wá ní ẹ máa là mí lọ́yẹ̀ pé ẹ ràn mí lọ́wọ́.
Bíi ti báwo?
Ẹ ṣeun, ẹ ṣeun ìyá wa. Ṣe rí mi àtọmọ mi, mo jìyà púpọ̀ lórí ẹ̀, èmi nìkan náà ni. Àmọ́ ṣe ló yà mí lẹ́nu. Mo ṣàyédé jáde ni mò ń bọ̀, mo bóun àtàwọn ọ̀rẹ́ tó kù tí wọ́n jókòó. Kí Dọlápọ̀ kó máa tẹnu Dọlápọ̀ jáde, kí Dọlápọ̀ máa sọ wípé tó bá ti dáa fún òun, òun ò ní gbà kémi àtòun jọ gbélé. Ìyàwó ẹ wo, ẹ wo, èmi nìkan ni mo ṣe wàhálà lórí ọmọ mi o. Ṣùgbọ́n àyàkú wa máa sọ ń sìn wípé obìnrin kan, ìyàwó tóun bá fẹ́ ń ló máa bóun gbélé, pé ìyá tòun ò lè gbé. Ṣé mo dẹ́tẹ̀ ni? Kí ló ṣe mí? Ṣé wọ́n ní kábíyamọ máa jèrè ọmọ ni? Tó ṣe wá jẹ́ pé ẹnu tọmọ mi ló ti jáde pé òun ò ní gbà kíyà tòun bá òun gbélé, pé èmi á fẹ́ máa dàyàwó òun láàmú, èmi á fẹ́. Ẹ jọ̀ọ́ máa ẹ̀wọ̀, ẹ gbà mí o, ẹ là mí lọ́yẹ̀ o, ẹ là mí lọ́yẹ̀ o.
Bí mo ṣe rí yín pé àgbàlagbà ni yín, ni mo ṣe fẹ́ sọ nǹkan tí mo fẹ́ sọ yìí. Èmi tẹ́ ń wò yìí, àbíamọ ni mí. Ìkan nínú àwọn ọmọ mi ló pè mí lájẹ̀ẹ́, ló bà mí lórúkọ jẹ́ ní gbogbo àdúgbò. Ibi tí mo ti ń rìn káàkiri ni mo pàdé ẹni tó sọ mí di bí mo ṣe wà yìí, tó fún mi ní agbára. Agbára tó dẹ̀ fún mi, ó tẹ́ mi lọ́rùn. Nítorí nǹkan tí n bá ti lù, àlùgbé ni. Nǹkan tí n bá ti tẹ̀, àtẹ̀gbé ni. Wọ́n ṣe ń pè mí lájẹ̀ẹ́ ni mò ń jẹ́. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ?
Mo dáràn. Ẹ ìyá wa, ẹ wò má, ṣe rí, wọ́n lè máa là mí lọ́yẹ̀ ni. Èmi ò fagbára kankan. Mélòó mo bí? Kò sí nǹkan tí mo fẹ́ lò tí mo fẹ́ fi dájọ́. Ẹ wo, ẹ ṣe mà.
Padà, ó ti wọ bí. Èèyàn ń tẹsẹ̀ bodò kó máa kígbe òtútù. Ṣé ká fọ́ ọ lójú ni àbí ká rọ́ lápá àbí ká rọ́ lẹ́sẹ̀? Nípa ìdí èyí, kò ní rójú ráàyè fẹ́yàwó. Tí ó bá dẹ̀ ti fẹ́yàwó, kò ní máa fojú yín ráre.
Ìyá wa, ẹ jọ̀ọ́, gbogbo ilé ìtẹ́wọ́ kà sílẹ̀ ó ti pọ̀ jù. Ẹ̀wọ̀n Tẹ́ bá ní kẹ́ bá mi fọ́ lójú báyìí, àbí kó rọ lápá, àbí kó rọ lẹ́sẹ̀. Á jẹ́ pé mi náà máa máa mú kiri. Adé tí màá máa gbé tọ̀ máa gbé ṣègbọ̀nsẹ̀. Ẹ wo, ṣé rí gbogbo eléyìí ti pọ̀ jù. Ó ti pọ̀ jù, ó ti fẹ́ gé ìjẹ́ ẹ̀mí mi. Bóyá kí n máa lọlé, kí n máa bá yí bẹ́ẹ̀.
Ṣé ẹ fẹ́ kí ọmọ yín máa fojú yín ráre?
Rárá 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 o.
Ṣé ká ṣe é kó má rọ̀wọ́ mú lọ sẹ́nu, kó má bẹ̀gbẹ́ pé kó go ọmọ ọlọ́mọ máa tàn lójú yín ju tọmọ yín lọ? Ẹ dáhùn, àbí ká fọ́ lójú?
Rárá rárá ìyá wa, ṣe rí tìgbẹ̀yìn yẹn, ìyẹn ẹ wò, ẹ jẹ́ ká ṣe yẹn, ẹ má jò fọ́ lójú, ẹ jọ̀ọ́, ẹ já ṣe ti bí yẹn.
Ó dà bẹ́ẹ̀, nípa ìdí èyí kò ní lè fìyà jẹ yín. Ẹnikẹ́ni ò dẹ̀ gbọ́dọ̀ mọ̀, òun kò gbọ́dọ̀ mọ̀ pé ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ ẹ̀. Ìjọ́ tó bá mọ̀ lẹ máa kú. Àmọ́ o, ó sì máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Nígbà yẹn ẹ ti re bí àgbáre, àbẹ́ máa ń kú ní rèwerèwe ní ọ̀dọ̀ yín.
Rárá o, a máa ń gùn lẹ́mìí, a máa ń gbó, a máa ń tọ́.
Ó dà bẹ́ẹ̀, àṣẹ ti gùn.
Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ ṣé mo lè máa lọ báyìí?
Ẹ má ì tí ì lọ, ó ní nǹkan tí mo máa fún ẹ, ó máa dàbí ìmùlẹ̀ láàrin mi àti ẹ.
Wọ́n ní tí mo bá sọ fẹ́ni kankan, ọ̀nà àkú. Ta ni mo fẹ́ sọ fún pé mi ni mo wà nídìí ìṣòro ọmọ mi? Ta ló jẹ́ bá mi gbọ́ pé bọ́mọ mi ò ṣe bẹ́gbẹ́ pé mi ni mo fà á? Ẹ jọ̀ọ́, ta ni mo fẹ́ ṣàlàyé fún gbogbo wàhálà tọmọ mi ń dojú kọ, pátọwọ́ mi ló ti wá. Ẹlẹ́dàá mi, mo bá ti ṣinú bí o, mo ti ṣinú bí.
Mọ́mí, mọ́mí ti báyé mi jẹ́. Mọ́mí, kí ni mo ṣe fún yín, mọ́mí? Èmi kò sọ̀rọ̀ lásán ni, kó má dàbí ní wípé mi sọ kankan láàrin àwọn ọ̀rẹ́ mi. Mọ́mí, why? Ẹ bá ti pè mí, kẹ́ ti pè mí sódò kí n ti ṣàlàyé fún yín. Ẹ wá gbé adúrú ìgbésẹ̀. Mọ́mí, bí mo ṣe wà yìí, mo lè decide láti lọ gbàlé síta. Kí kúrò lọ́dọ̀ yín tó bá jẹ́ pé nǹkan tí mo fẹ́ nìyẹn. Mo still mo ṣì wá ń bí èmi àti yín lájọ gbé. Mami.
Yeah. Ah. Yeah. Yeah. Yeah.
Fact ni mo fẹ́ sọ fún ẹ. Ọ̀rọ̀ tí wọ́n fúnra rẹ̀ sọ wípé ó sọ yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Lójú tèmi kò make sense rárá. Rí ìgbà tó ń sọ gan, pẹ̀lẹ́kùn tó fi ń sọ, mo ti rí nǹkan tó wà nínú ẹ̀ láti máa sọ bẹ́ẹ̀. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ problems tí ọ̀pọ̀lọpọ̀ wa ní, ọwọ́ ara wa la fi ń fa ẹ̀mí o. Wọ́n lè yàn kí n tàpá sí ọ̀run ẹ̀. Òbí wa, ọ̀run wa ni wọ́n. Àwọn ìyá wa pàápàá, ìdààmú àti wàhálà tí wọ́n ṣe lórí wa kó tó di pé adé level tá a dé yìí ó pọ̀. Gbogbo ọ̀nà òun lobìnrin fi lẹ́tọ̀ọ́, òun ló fi yẹ fún wa láti máa kẹ́ wọn nítorí àdúró nǹkan tí wọ́n ṣe lórí wa. Ìwọ wá ń sọ ń sìn wípé tó o bá ti fẹ́ ìyàwó tiẹ̀ tán o, ìyá ẹ̀ máa wà lọ́tọ̀, ìyàwó ẹ̀ wà lọ́tọ̀, ìwọ àti fámìlì ẹ̀ nìkan lẹ́jọ́ important síra yín. Ìyá ẹ̀ tó tọ́jú ẹ̀ tó dààmú lórí ẹ̀ yẹn, wọn ò important sí ẹ mọ́, right? Wọn ò ṣe pàtàkì sí ẹ mọ́. Ìyá ẹ̀ ò lè gbọ́dọ̀ ẹ̀. Why tí ìyá ẹ̀ ò fi lè gbọ́dọ̀ ẹ̀? Why tó bí ẹ ò lè gbọ́dọ̀ ẹ̀? Tí ìyá ò bá tó ẹ tó level tó fi fẹ́ tó ẹ, tíyàwó ẹ fi rí ẹ, tó máa rí ẹ fẹ́ rárá? Tó máa rí ẹ fẹ́? Ọ̀pọ̀lọpọ̀ nínú wa kó tiẹ̀ tó di wípé a má rí rárá gan-an, òun ló ti jẹ́ pé odidi ọdún 2, ọdún kan, ọdún kan àbọ̀ ń gbà míì, ẹlòmíì lè má rí ìyá ẹ̀, ó tiẹ̀ lè má ra àwọn òbí ẹ̀.
Iṣẹ́ ni iṣẹ́ ni iṣẹ́ ni iṣẹ́ ni a máa pa wọ́n tì. Ó máa ń dùn wọ́n. Ó máa ń dùn wọ́n lóòótọ́ lóòótọ́ ló ń fẹ́ kí gbogbo wa ní ìgbéga. Àmọ́ ó máa ń dùn wọ́n. Pàápàá jùlọ tó bá ti wá márì, tó wá jẹ́ pé wà àtìyàwó ẹ̀ lẹ́jọ́ wà. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ló máa yọjú sí wọn láàárín ọdún 2. Kò dára. Ara ẹ̀ náà ló wọ́ fúnra rẹ̀ náà sọ yẹn. Ẹ jẹ́ ká kí àwọn òbí wa, ẹ jẹ́ ká máa tọ́jú wọn, ẹ jẹ́ ká máa súnmọ́ wọn. Rírí tí àwọn òbí wa bá ń rí wa, ayọ̀ ńlá ló máa ń kún ọkàn wọn, wọ́n máa ń fi wa yọ̀gàn ni. Nígbà tó bá ti wá ń ta wọ́n nù, kò dára tó. Lóòótọ́ mi ò sọ pé nǹkan tí mọ́mì ṣe dáa, kò dára. Àmọ́ kò gba ẹnu mi láti sọ wípé ohun tí mọ́mì ẹ̀ ṣe ò dáa.
Mr. Akin, èmi ò mí ní ẹ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹnu lásán lèmi sọ. Mi mọ̀ pé mọ́mì máa wá tèkẹ̀ báyìí. Abẹ́rẹ́ báyé mi ti bàjẹ́ báyìí.
Ayé ò ní bàjẹ́,
Ha, Mr. Akin, ìyá mi ti fàyè mi ṣòfò.
ayé ò ní ṣòfò. Yes.
Àárọ̀ kùtùkùtù ayé mi wọ́n ti sọ di àdánù.
No, no, no. Ah, àwọn Yorùbá tó ń sọ yìí heavy o, kò le tó bẹ́ẹ̀.
Wọ́n dẹ̀ pretend pa. Bẹ́ẹ̀ ni wípé wọ́n mọ kankan pa gbogbo ìṣòro tí mo ní.
I am very sure náà pé ó ti bọ́ lọ́wọ́ àwọn náà ni. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ti ń rí bẹ́ẹ̀ yẹn, mo mọ abiyamọ dáadáa. Á ti ṣe níṣe bíi wípé kí aago yẹn rí kúrò lórí ẹ̀. Àmọ́ wọ́n ti máa ń ṣe tán kán tó mọ̀. Wo ibi téèyàn kan ti ń dè é, lèèyàn tó máa tú wà. Ìwọ wo agbára ńlá tó já èdè, tó yọ ẹ́ kúrò nínú ìgbèkùn tó wà, tó fún ẹ ní ìdáǹdè ńlá. Ìwọ wo agbára yẹn. So please, maro, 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 maro. Tọ́ òbí lòbí máa máa jẹ́. Do you get it?
Mr. Dọ́lápọ̀, doctor ní kí ẹ yọjú sáwọn ní ward mọ́mì.
Ah, okay. Okay, ó ń bọ̀ sí, ó ń bọ̀ sí. Lójú ẹ̀ náà. O lè máa sunkún báyìí náà nígbà tó kì í ṣọmọdé. O ní láti dáríjì mọ́mí ẹni ò tara wọn bá ti yá. Jẹ́ ká kọ́kọ́ ṣe kára wọn yá ń sìn. Tára wọn bá dẹ̀ ti yá, o ní láti dáríjì wọn. Kódà, ṣo fẹ́ gbọ́? Kí ìyá ẹ̀ kò jẹ́ àjẹ́, ó lè bá ìyá ẹ̀ jà. Èèyàn kì í tàpá sọ́run ẹ̀, ìyá ẹni ní ìyá ẹni.
Kí ló ṣe bàbá?
Mr. Dolapo, calm down. Calm down, okay?
Sọ̀rọ̀ ní sùúrù, ní sùúrù. Òtítí tó má wọrí, má wọrí. Ní sùúrù, ní ṣiṣẹ́ ìtọ́jú ẹ, ok?
Mr. King.
Ẹ̀hán, kí ló ṣe wọ́n, màmá?
Mr. Dolapo.
Yes.
We are very sorry. We lost her. Yes. Mr. King, ẹ jọ̀ọ́, kẹ́ tó lọ, ẹ rí mi ní ọ́fíìsì.
Lost kini? Mommy! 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 Ah, ah, mommy, mommy, ẹ dìde. Mommy! Mr. Akin. Ah, ah, ah.
Calm down.
Mommy!
I feel your pain. I know the exact way you're feeling right now. Kò easy kéèyàn má ní ìyá àti bàbá èèyàn mọ́. Trauma ńlá ni. I have been there. I lost my both parents. So I'm aware of how you're feeling right now. Kò easy rárá. I know. I know.
You need to calm down, please. Hmm? Ṣètìrì, mo ṣe sọ, mo mọ̀ pé kò easy lóòótọ́. Not even the way and manner tí mọ́mí ẹ̀ fi gbà kú yẹn àti nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ̀kọ́ tó kú. Ó wà pathetic gan. It is. So please, just take it easy. Where's your phone?
Ó wà lápò mi, àmọ́ mo ti pa.
Put it on. See, you need to calm down. You need not to take it easy. Everything will be fine at the end of the day. Mo mọ bó ṣe rí, mo mọ bó ṣe ń feel, but still, you have to move on with your life. Hmm? Please.
Orúkọ yín rèé, alert